الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
ألا لا إله إلا الله، إلا الله، محمد رسول الله، رسول الله. إلهي كنت تنزيلا، ألا به أرسلت جبريلا،
تنزيلا. جبريل.
ألا أتى بالحق تفصيلا، ألا ورتلناه ترتيلا، ألا عباد الله، رجال الله، ألا أعيننا بعون الله،
تفصيلا. ترتيلا. رجال الله. بعون الله.
ألا أفائك يا مضار،
مدار.
ألا أمام نير دار،
مدار.
ألا حليل رحمن دار،
مدار.
ألا Ọlọ́run yóò lọ sọ àbá ikú yẹ, àbá ikú yẹ.
Ní orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ àkíyàmá.
Allahu akbar.
Àwa ìsọlọ́dọ̀ ọba náà.
Bẹ́ẹ̀ni.
Látàrí àṣẹ ìtaní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má jẹ́ ó jẹ wá lérè.
Àmín.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọba tó ṣẹ́ wa kù.
Òun náà ni.
Tó ní kọ́dún ọdún yìí ó sojú ẹ̀mí wa.
Wallah.
Adúpẹ́.
Allahu.
Àwa abẹ́lọ̀ fún gbogbo àwọn èrò ọ̀nà. Ọlọ́run bá wa sọ wọn dé láyọ̀.
Àmín bàbá.
Wọ́n fi sàárè wọn sọ.
Àmín.
Wọ́n jẹ́ wọn dé bàtà.
Àmín.
Adúpẹ́ lọ́dọ̀ ọba náà.
Alhamdulillah.
Adúpẹ́, adúpẹ́.
Alhamdulillah.
Láyé ẹnu ọ̀gbọ́pẹ́.
Alhamdulillah.
Nítorí tá a bá wo sàkún ayé náà, ó rí i pé bá a ti ń sáré bọ̀ jẹ̀nàjẹ̀nà nísìnyí náà, àtúrà àwọn accident lọ́nà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Tòun ti bó ti jó ní ọdún.
Ah, ya Rabbi yassir.
Àtúrà accident lọ́nà tẹ́mi ti bọ́.
Kódà kò ṣeé wò.
Kò ṣeé wò.
Allahu akbar.
Ẹ dákun, bọ́lọ̀ ń bá sọ wa bẹ́ẹ̀ sáà máa ṣe ni.
Alhamdulillah.
Ọlọ́run, a dúpẹ́ o.
Rabbi ma yasha'u yakun.
A dúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run, ẹ ṣe ń tọ́ bá wù ọ́.
Alhamdulillah.
Ntọ́ ọba fẹ́ lọ máa ń ṣe.
Rabbi Ma yasha'u yakun.
Ntọ́ ọba ṣe ló ṣe. Ọba tó ní ìkápá ọlá sánmà méjèèje àti ilẹ̀ méjèèje.
Lam yakun. La
Ọba tó já sí pé pípẹ́ ń bẹ̀rẹ̀ òpé ó dógbó. Ọba tẹ́nìkan ò lè yẹ̀ ń sáà.
Lam yakun.
Ọba tó bá gbogbo àsìkò mu.
Ilal abadi.
Ọba kẹrin kése.
Bẹ́ẹ̀ni.
Ọba títí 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 láé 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 lọ́lọ́run.
Qablahu hayyun.
Kò sí irú Ọlọ́run, kò sì ní sí.
Wala qablahu hayyun. Wala hayyu ba'dahu.
Kò sí o.
Wala mislahu hayyun yadumu kama hayahu.
Kò sẹ́ni tó lè ṣe bí ọba mi.
Mislahu
Ayọ̀ yadumu kama haya. Ọba náà la dúpẹ́ fún.
Òun náà ni.
A kí Ọlọ́run lórí mímọ̀ ṣẹ́wà kù.
Allah. Allah.
À ń fọdún yiri ọdún.
À ń kà.
À ń foṣù yiri oṣù.
À ń kà.
À ń fi ọ̀sẹ̀ yiri ọ̀sẹ̀.
Àwa ń kà.
À ń fi ọjọ́ yiri ọjọ́.
À ń kà.
À ń fi wákàtí yiri wákàtí.
Bẹ́ẹ̀ni.
À ń fi ìṣẹ́jú yiri ìṣẹ́jú.
Allah.
À ń fi ìṣẹ́jú àyá yiri wọnú ara wọn ọdún wọnú ọdún.
Allah. Allah.
Ah, Ọlọ́run ọmọ ṣeun.
Alhamdulillah.
Ẹ̀yin ará alẹ́ tẹ̀ ń wò wá Nàìjíríà yìí náà ò ní dúpẹ́.
Alhamdulillah.
A kí Ọlọ́run.
Allah.
Lẹ́yìn ọpẹ́ asọ̀kalẹ̀ sọ́dọ̀ ànábì.
Ní Madina.
Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ẹni Ọlọ́run fi ṣẹ́rán sí gbogbo ayé. Ọlọ́run ṣèkẹ́ṣekẹ́ Fanabi Muhammad.
Rabbana, ọba mi ta'ala, jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀.
Látàyé títí dé kíyámà ṣèkẹ́ṣèkẹ́ fanabi
Muhammad.
Rabbana, ọba mi ta'ala.
Jẹ́ ó kárí
kó má yẹ nìkan lẹ̀.
Látàyé
títí dé kíyámà. Ọlọ́run bá wa síbẹ̀ fanabi.
Àmín.
Àwọn kí ara wọn pé a kú ọdún.
Salamun alaykum.
A kú ìyèdún. A kí ọkùnrin, a kí obìnrin.
Salamun alaykum.
A kí ọmọdé, a kí àgbàlagbà.
Salamun.
Akẹ́ni tí ń láǹfààní àti máa gbọ́ wa, akẹ́ni tí ń wò wá náà. Akẹ́ni ò láǹfààní lọ́wọ́lọ́wọ́ tí ó padà tó máa tún gbọ́, tí ó máa tún wò.
Salamatan. Wa fi mu'minin Amnu lana yawma nalqahu.
Bẹ́ẹ̀ni. Wa fi mu'minin amnu lana
yawma nalqahu.
Ọlọ́mọ yọ akónú jọ fàyàbalẹ̀.
Àmín bàbá.
Níyìn ayé, nínú sàárè àti lọ́la àlùkìyámà.
Amina.
Àkú ọdún, àkú ìyèdún, ọdún wa ń ta.
Ẹ̀mí kò wú sí Bẹ́ẹ̀ni.
Nínú ọdún náà la wà yìí. Ọdún wa ń ta. Ẹ̀mí wọ́n ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Barka de sallah, ala maimaita muna.
Ala
Maimaita muna. Ọlọ́run jẹ́ àsọpọ̀ ọdún ní jẹ́bẹ̀ níta láwùsá. Náà lórí ètò akó ọdún akó ìyèdún, ọjà bẹ̀rẹ̀ bí a ti bẹ̀rẹ̀.
Agbẹ́ńbẹ̀ náà ni.
Olórí oko bámbám lórílẹ̀‐èdè Benin Republic.
Tọ́lọ́hún yọ̀ǹda.
Tọ́lọ́hún yọ̀ǹda Benin Tí ń bẹ lórí àga ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
tí ń bẹ ń bẹ.
Bàbá wa, Son Excellence, Monsieur le Président de la République, président du gouvernement, président d'État ti Benin lápapọ̀, bàbá wa Son Excellence.
Ọ̀wọ̀ náà ní jẹ́ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Àfọwọ́dá.
Pẹ̀lú ọ̀wọ̀ àti tẹríba.
Tẹríba.
Monsieur Guillaume Athanase Patrice Talon. Bàbá Akin.
Wọ́n ti ń gbọ́, àwọn náà ń gbọ́.
Wàláyé Akin.
Bàbá àpapọ̀ báyìí.
Mi dọ̀ ndomi. Mi kúdókòye. Bonne fête de l'Aïd al-Kabir.
Masha Allah.
Avec tout le gouvernement.
Masha Allah. Ẹ kó pọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo mínísítà fi dọ́dọ̀ président de l'Assemblée nationale àti gbogbo àwọn député lábẹ́ wọn.
A kí wọn.
Wàláyé Akin. A kí yín púpọ̀ jù. A sì tún romẹ́ sí yín.
A kí yín o.
Wàláyé.
A kí yín.
Kọ́lọ̀ ń bá wa wà pẹ̀lú yín.
Àmín bàbá.
Kọ́lọ̀ ń máa bá wa gídé yín.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ̀ máa bá wa kún yín.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ̀ máa bá wa ṣọ́ yín.
Àmín.
Kọ́lọ̀ máa bá wa pẹ̀lú yín.
Àmín.
Kọ́lọ̀ máa bá wa dáàbò bò yín. Àtẹ̀yìn àti gbogbo ẹbí bẹ́ẹ̀ kan náà la kí première dame.
Fún bàbá.
Wàláyé a kí première dame.
A kí wọn o.
A kí yín o.
A kí wọn o.
A kí yín o.
A kí yín o.
Ọlọ́run bá wa kí yín.
Àmín.
Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn wa nílé ní Àfọ̀nàkú lọ́hùn-ún. Ilé première dame.
A kí wọn.
Ẹ̀yin lè bàbá wọn láfọ̀nàkú. A kí àwọn náà bẹ́ẹ̀.
A kí àwọn náà bẹ́ẹ̀.
A kú ọdún, a kú ìyèdún.
Bẹ́ẹ̀ ni.
Látọ̀dọ̀ bàbá président de la République, a kí gbogbo òkè lọ́hùn-ún ní Wìdá ni. A kí wa pé a kú ọdún, a kú ìyèdún. Àwa kí palace, palais ti président de la République.
A kí wọn bẹ̀ náà.
A kí wa ń bẹ̀ wọn.
Allahu Bẹ́ẹ̀ ni.
A kí wa ní Marina. Pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Bonne fête de l'Aïd al-Kabir.
Masha Allah.
Bàbá, Ọlọ́run ò ní fi nǹkan sí yín.
Àmín.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àmín.
Ẹ tukọ̀ orílẹ̀-èdè yìí débi ire.
Àmín.
Bá a ti kí bàbá wa président ni, bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn tí wọ́n jẹ́ parti, parti, ẹ̀mí rẹ̀ ogun, ẹ̀tútún, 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 a kí wọn.
A kí wọn o.
A kí ìjọ ẹlẹ́sìn.
A kí wọn náà.
A kí ìjọ onígi.
A kí wọn náà.
Àwa kí bàbá wa président ti PRD.
Abdullah.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín.
Tí a mọ̀ ní Houngbédji Adrien.
Ọlọ́run jẹ́ àárọ̀.
Pẹ̀lú respect, ọ̀wọ̀ pátápátá.
Dárúkọ yín.
Àtúnmí dárúkọ tí yín náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà la kí igbákejì wọn, Alhaji wa Muhammadu Musa Saka Àríkọ́sí.
Allahu Akbar.
A kí yín o.
A kí wọn o.
A kí yín.
A kí wọn o.
A kú ọdún, a kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
A kí gbogbo màmúrù wọn ń pé a kú ọdún, a kú ìyèdún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé láàyè.
Àmín.
Àwa kí àwọn ìyá àlùbáríkà wọn pọ̀ lọ bẹ́ẹ̀.
Ìyá àlùbáríkà. Bẹ́ẹ̀ pọ̀.
A kí àwọn alhaja wa Ìbátún Kẹlẹ̀.
Kẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mashallah. Belvina.
Belvina.
Mashallah. Àbí Melvina.
Gbogbo ẹ̀ náà ló wọlé.
A kí yín o.
A kí wọn.
A kú ọdún, a kú ìyèdún. Bákan náà la kí ìyá wa Alhaja Amuda.
Ìyàwó bàbá agbára máa sí olóògbé.
Gbàdámásì. Ó, a kí yín.
Allahu
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Amina.
Àwa kí gbogbo àwọn ìyá àlùbáríkà tí wọ́n ń so oúnjẹ nísìnyí, wọ́n pọ̀ ní àrò báyìí.
A kí wọn. Wọ́n wà ń di àrò.
Ọdún dùn, ọdún wà ń ta báyìí.
Wallahi.
Ní ọdún láwà bá wí gbólóhùn Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar,
Walillahil hamd.
Gbólóhùn yìí ni ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí ń jẹran ni.
Náà wákàtí kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, gbólóhùn nìkan máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kírun kọ̀ọ̀kan, ẹ má gbàgbé gbólóhùn ni. Kó máa lọ.
Àmì pé a fi ń ṣọdún.
Bẹ́ẹ̀ ni, ọdún wa ń ta, ọdún ńlá sì ni. Bẹ́ẹ̀ ni, ọdún ńlá ni. Àwọn ọmọ ìyá wa ń bẹ wọn tí ń jókòó àṣetánì ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Kọlọba àfisẹ́ náà sì rọrùn fún wọn.
Àmín bàbá.
Má jẹ́ wọn mọ̀ nira.
Amina.
La ilaha illallah. Má wàá fi lé kan pa lé kan lẹ́kọ̀ọ́.
Àmín.
Má fi lé kan pa lé kan mú jẹ́ Ọlọ́run.
Amina. Àmín.
Má wá rọ̀ wá gbogbo àwọn tọ́lọ́wọ̀n kádàrá kárí ẹran pa.
Má bànújẹ́.
Wàláhì, má bànújẹ́, má bọ̀ mọ́ jẹ́, má fara ya, gbà fọlọ́run.
Wọ́n náà tó sì wá pa.
Wọn náà tó sì wá pa, má yọ àyọ̀ pọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Má yọ àyọ̀ pọ̀rọ̀, àwọn kan bẹ wọn nínú kùnà bí ẹran ọdún tàn rà yìí o. Wàláhì rà dé.
Ìnákúnà.
Ìjà sí ìnákùnà kò dáa, kò dáa. Ibi tẹ́nìkan kó 50 lọ́wọ́ tí ń wá tí ò tí ì rí.
Kò tí ì rí mẹ́wàá mẹ́wàá márùn.
Mẹ́wàá mẹ́wàá márùn kò tí ì rí tí Ìwọ́n sì dédé ọkàn òsèré odidi òsèré ọkàn lọ́gùn dédé 800,000.
Òun náà fẹ́ pa. Ọ̀kan.
Ọ̀kan òsèré lọ́gọ́rùn 800.
Ọlọ́run náà ò fẹ́ lò.
Ṣàánú. Awù awù awù.
Ọlọ́run ò fẹ́ lò yìí ni.
Torí Ọlọ́run.
Walakin yanaluhu taqwa minkum.
Torí bẹ́ẹ̀ náà ti rí gànàkú ni kọ́ lọ́n fẹ́ lò.
Allah.
Bó ti rí gbẹ̀ngbẹ̀ ni kọ́ lọ́n fẹ́ lò.
Allah.
Bó ti rí gbẹ̀ngbẹ̀ ni kọ́ lọ́n fẹ́ lò.
Allahu Akbar.
Ṣùgbọ́n walakin yanaluhu at-taqwa minkum. Ìbẹ̀rù wo ní ń bẹ lára wa?
Tàfi débẹ̀.
Kọ́ àwọn àfáà ń jẹ́ oyé wa wípé má sọ pé nítorí káwọn ọmọ mi má lọlé onílé ńjọ́ ọdún, nítorí káyà mi má lọ ranjú sílẹ̀ míì, ìtorí ẹ̀ ní ṣe pé náà ó ti kó ní tìtorí Ọlọ́run.
Yóò máa wá sáré.
Ní tìtorí wípé wọ́n ń jẹ́ oyé wa wípé ọmọ tí wọ́n pè ní wúdí híyà ni iléyá ní tí ń jẹ́bẹ̀ ni pé hiya shatun tuzbahu duha yawmil eid.
Allahu akbar.
Òun lẹ́ran àgbò kan, àbí ewúrẹ́ kan, àbí òbúkọ kan, àbí itú kan, àbí àgùntàn kan, àbí àgbò kan, àbí kàràkàrà kan, àbí bùsù kan tá a dún ní ìyálẹ̀ta ọjọ́ ọdún.
Allahu akbar.
Fúkìlì taqarruban ila Allahi ta'ala.
Taqarruban
ila Allahi ta'ala. Lánìyàn àti fi dá lásùnmọ́ Ọlọ́run.
Allah.
Apá ń tìtorí Ọlọ́run nù.
Allah.
Ọlọ́run sì jẹ́ oyé wa wípé ẹ̀jẹ̀ tí ń dà lọ́rùn ẹran òun ò ní mu. Ẹran bó ti tó nì òun ò ní jẹ. Ṣùgbọ́n Ànábì wa sọ fún wa wípé wa inna dama la yaqa'u minallahi azza wa jalla bimakanin qabla an yaqa'a ala al-ardi.
Ya Rabbi yassir.
Ànábì ló wí bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ó ní ẹ̀ orí ẹ̀jẹ̀ Malam Jamaluddin Abi Sakina tá a bá fẹ́ dún ẹran gẹ̀rẹ́ tá a ṣe báyìí kéde ní tó kan lẹ́lẹ́ mímọ́ wọlọ́run o. Ànábì ní la yaqa'u minallahi azza wa jalla bimakanin, yóò kan tó sáàyè kan, Ọlọ́run pèsè àyè kan kalẹ̀ mẹ́wọ̀n.
Ya Rabbi.
Yóò kan síbẹ̀ kó tó kan lẹ́lẹ́ mi.
Àwa sì ń dun sínú àyè kan.
Bẹ́ẹ̀ ni, àwa sì ń dun sínú àyè rẹ̀, ogun à ń dun sínú àyè kan bí. Bẹ́ẹ̀ ọba nígbàgbọ́ kò ní gbàgbọ́, yóò ní ẹ̀jẹ̀ lọ́rùn ẹran lọ́dọ̀ tèmi ń bí, yóò wá kan síbi kan. Ntí o mọ̀ wí lọ́dọ̀ tiẹ̀ nìyẹn, gbàgbọ́ rẹ̀ ò gbé nù. Bọ́ bá gba ànábì gbọ́, ọ gbàgbọ́ pẹ̀lú gbogbo.
Sallallahu alaihi wasallam.
Nítorí pé Muhammadu Rasulullahi tó wà nù ashhadu an la ilaha illallah wa anna Muhammadu Rasulullahi táwọn wíwùn. Muhammadu Rasulullahi wùn ni ọ tẹ̀lé ọgbà fún tán yányán Pẹ̀lú ntọ́lọ́hún fẹ́ràn àti ntọ́ bá wí.
Tí ò ní kú. Bẹ́ẹ̀ni. Sallallahu alaihi wasallam.
Ọ tẹ̀lé ntọ́ bá ní o gbé jùlẹ̀, o Ntọ́ bá ní o ṣe, ọ tẹ̀lé bó ti ní o ṣe.
Wàá sì gbé júlẹ̀. Bẹ́ẹ̀ni. Allah.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Nítorí ẹlòmíì náà àjọ ń wí la ilaha illallah Muhammadu Rasulullahi lẹ́nu ni kò mọ̀túmọ̀ rẹ̀.
Ya Rabb.
Kò mọ̀túmọ̀ rẹ̀ nítorí pé wọ́n ní dínú tó fi gbọ́ ẹlòmíì tó bá sọ la ilaha yóò ní la ilaha. Ọba ọ parí ẹ̀ ní.
Ó sọ kalẹ̀.
Ọ gbọ́dọ̀ sọ la ilaha kó dún bẹ́ẹ̀. Ó lé jìnnà pé kò sọ́rọ̀ wọn mẹ́nu.
Allahu akbar.
Ṣé bí wọ́n ń tún fún ọ wípé náfúyò àti ìsìbáàtù lọ́wọ́ àmì la ilaha illallah.
Allah.
Náfúyò yẹn ni wípé ọkọ̀ gbogbo ń táwọn ẹlòmíín pè lọ́lọ́run ni ọkọ̀ lọ́dọ̀ tẹ̀ pé àwọn ìṣọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ìsìbáàtù bẹ̀ ni wípé ìwọ wá fi rẹ̀ wípé illallah, ọba tọ́tọ́ láti jẹ́rúsìn rẹ̀ láyé lọ́run, òun náà ní jẹ́ Allahu.
Allah.
Kò sẹ́lòmíì lẹ́yìn rẹ̀. Kò sì ní sẹ́lòmíì.
Kò sì ní sí.
Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run.
Òun náà ni.
Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run.
Òun náà ni.
Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run.
Òun náà ni.
Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run.
Allah wa la Qablahu hayyun wala hayyun ba'dahu.
Bẹ́ẹ̀ni.
Wala mislahu hayyun yadumu kama haya.
Bàbá président de la République, Son Excellence Monsieur Talon.
Ọlọ́run jẹ́ a rí wọn pẹ́. Ọlọ́run jẹ́ a rí wọn pẹ́.
Patrice Talon Athanase Kio. Bàbá wàláyé, a kí yín.
A kí wọn o.
A kí yín púpọ̀. A kí gbogbo gouvernement lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn mínísítà lábẹ́ yín, a kí yín.
A kí wọn.
Gbogbo àwọn tí tún jẹ́ conseiller lábẹ́ yín náà, náà.
A tún kí àwọn
Àwọn àgbàlagbà tẹ́ ń súnmọ́, tẹ́ ń gbàmọ̀ràn lọ́dọ̀ wọn, a kí àwọn náà. Pé ẹ kú ọdún, a kú ìyèdún.
Masha.
Ẹ bá wa kí ìyá wa àgbà tá a mọ̀ ní première dame, first lady.
A kí wọn náà.
A kí yín o.
Àfi ọdún àlùbáríkà tá a wà ń tà ń ṣe lọ́wọ́ yìí.
Wàláì Ọdún iléyá, ọdún ìgúnran, ọdún káwọn dẹ́ràn yìí.
ńlá.
Bàbá, àfi kí yín púpọ̀ pé a kú ọdún, a kú ìyèdún.
Allah.
Mo tún fi sọ́lẹ̀ kan sí pé bonne fête de l'Aïd al-Kabir.
Allah.
Ẹ sì ṣeun fáwọn iṣẹ́ ribiribi tá ń ṣe lórílẹ̀‐èdè yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá wa kún yín.
Àmín.
Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run bá tì yín lẹ́yìn.
Allah.
Ọlọ́run jẹ́ ẹrú re kẹ́ sọ́ re kẹ́ ríbi re gbé kà.
Jẹ́ ẹrú re.
Kẹ́ sọ́ re kẹ́ ríbi re gbé kà. Kẹ́ tún ráwọn ẹni re fàyè lẹ̀ fún.
Àmín.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run ò ní fi nǹkan ṣe yín.
Àmín.
Ẹ ní dààmú.
Àmín.
Ẹ ní tí. Ẹ ní tẹ́. Ẹ ní dìbàjẹ́. Ẹ ní jábọ́.
Àmín.
Ìyá wa première dame, Ọlọ́run bá kọ́ wọn náà máa ṣe.
Àmín.
Ọlọ́run má padà lẹ́yìn tiyín náà.
Àmín.
Gbogbo àdáwọlé yín yóò máa yọrí síre.
Àmín.
Ẹ ní fọ́ lójú, bàbá président.
Allah.
Ẹ ní di létí.
Àmín.
Ẹ ní rọ lápá.
Àmín.
Ẹ ní rọ lẹ́sẹ̀.
Àmín.
Ẹ ní sì jẹ.
Àmín.
Ẹ ní sì mu. Ẹ ní sì rìnrìn.
Àmín.
Nìsín yóò ní gbé ọmọ aráyé nú.
Bàbá.
Bàbá, ẹ máa bá ń ṣe ámínà.
Àmín.
Ámínà ni ẹ máa ṣe.
Àmín.
Gbogbo tá à ń kó pọ̀ yìí, àdúrà ni.
Bẹ́ẹ̀ni.
Ǹdẹ̀ Ǹdẹ̀ ń bẹ́ kpílẹ̀ ni o dẹwẹ́ yín.
Láti ṣe fún bàbá àlú. Fún bàbá wa tó jẹ́ bàbá àlú.
Na président mǐtɔn.
Tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ tọ́lọ̀ fi síbẹ̀, àmín.
Ń yí sísí bo ɖó ylɔ́ nyǐkɔ Bẹ́ẹ̀ ni, wàláyé, ọ̀wọ̀ àti ìtẹríba mo fi kó kọ yín.
Ọ̀wọ̀ àti ìtẹríba. Allahu Akbar.
A fi kí yín ni pé a kú ọdún, a kú ìyèdún, ẹ sì kú iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́. Ẹ má wariwo ọjà. Mbẹ́ lọ ni ẹ máa lọ.
Allahu Akbar.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá wariwo ọjà, kò ní kankan rà lọ́jà. Ọ̀ ń gbáriwo ń bí, ọ̀ ń gbáriwo ń bí, ọ̀ ń gbáriwo ń bí.
Yóò máa yọjú ni.
Ọmọ òkè kí ni wọ́n wí mẹ́ ẹ bẹ́ẹ̀ hùn hùn. Làwọn bàbá wa ńlẹ̀ Yorùbá fi ní àwọn ìṣe mẹ́ta kan bẹ bàbá lè mú un lọ́wọ́.
Naam.
Ó gbádùn ayé níwọ̀nba. Ọgbọ́, ó sì bí ẹni tí ọgbọ́.
Ó de ní.
Ó fi ti para bá mẹ́ o. Ó rí, ó sì bí gbé ọ̀dẹ̀ rí nǹkan kan.
Ó di méjì.
Ọmọ yìí bọ̀ mẹ́ o. Ó lè sọ, ó sì dákẹ́, ọmọ wò. Àwọn ní ọ̀dẹ̀ tiẹ̀ ní. Àṣé kì í sọ̀dẹ̀. Àṣọ ọmọ tí ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí. Àṣọ ọmọ tí ń ṣe.
Allah.
Mo fi kí bàbá wa, bàbá wa Júmọ̀ ní Ayétẹ́jú lẹ́ẹ̀kan sí pé bàbá wa ọlọ́gbọ́n dorí ẹja mú. Bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́dún tí ń bẹ lórí wọn.
Bàbá sì tún kù chán.
Wàláhì làdí. Wọ́n tún lọ, wọ́n tún bọ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọdún tí ń bẹ lórí wọn.
Wọ́n sì ṣe àyíwá náà sọ.
Wàláhì, wọ́n ń ṣe, wọ́n ń ṣàyíwá náà sọ.
Àwọn náà.
Bàbá Akínyìn o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àwọn náà ni.
Àwọn náà kí.
Àwọn náà ni. Ọlọ́run má fẹ́ lómi ìsẹ́yìn ní sí.
Àmín.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín. Ọ̀dọ̀ bàbá àdúrà wa o.
Wàláhì, ọ̀dọ̀ ọ̀gá àdúrà wa. Monsieur le président de la République du Bénin lápapọ̀. Ọ̀gá gouvernement.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá ìlú.
Bẹ́ẹ̀ni.
Aláṣẹ gbogbo Benin Republic yányán. Ẹ ṣeun. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run bá wa kí yín.
Àmín.
Olórí orílẹ̀-èdè wa, bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́sì máa ṣe lọ.
Kẹ́sì máa ṣe lọ.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́sì máa ṣe lọ.
Kẹ́sì máa ṣe lọ.
Monsieur le Président, ẹnìkan ò ní ṣe èrò èyí kó máa padà lábọ̀.
Kó máa padà lábọ̀.
Ẹnìkan ò ní ṣe èrò èyí kó máa padà lérè.
Kó máa padà lérè.
Bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́dẹ̀ máa ṣe lọ.
Àmín Ọlọ́run, bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́sì máa ṣe lọ.
Ẹ tẹ̀síwájú. Ọlọ́run jẹ́ gúnlẹ̀ ayọ̀.
Àmín o.
La ilaha illallah. Jama, nílé ayé tá a wà yìí, èyàn ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Yóò sì gbà fọ́lọ́run lórí gbogbo ntọ́lọ́run bá gbé wá lálàmà ni.
Ló fi ní
Ṣùgbọ́n ní ọdún làwà yìí, àtúndọ́gbọ́n fọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Yóò sì máa rí bẹ́ẹ̀.
Ibi tá a wà tẹ́lẹ̀ ń gbé tó o bá rẹran dú.
Tó ẹ̀mí rẹ̀ ó gùn.
Àmín bàbá.
Má bara jẹ́, má bo ọkọ jẹ́.
Lẹ́fẹ̀ẹ́ àyà sọ́dọ̀ ẹni tí ń ra ẹran kan ní 100
Ẹ̀mí rẹ̀ ó gùn mẹ́jọ. Ó sùn ọmọ mi wà pẹ̀lú mi lóòótọ́.
Ẹran kan 100 mẹ́jọ bàbá. Ẹ wá ní aládọ́ta ó gbé tiẹ̀ dání.
Ó gbọ́ àádọ́ta pò lọ́wọ́, kò tí ì rí ìjọba ra.
Mẹ́wàá mẹ́wàá márùn-ún.
Ìwọ sì wá súnmọ́ wá wò pé, kílẹ̀, mo rí ìtẹ̀ lọ tẹ́ ń bọ̀ láti gbà.
Owó náà tí ì pé.
Owó náà ni, mo dídí ẹ̀ ń bẹ̀, 80 ni wọ́n pè é. Mo sì ní 50, mo ní wọ́n láwọn ò lè ta bẹ́ẹ̀. Àníbo ni jájọ débẹ̀. Kó rẹ̀ sápò, kó rẹ̀ sápò, kó rẹ̀ sápò. Èló ni ẹran náà? Ẹyọ kan yín sì tó yín tẹ́lẹ̀.
Kò sí náà la fi ń dọ́gbọ́n pé bàbá
Àyè fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́dọ̀ yẹn ká tó máa ní náírà.
Ká tó máa hẹ́n. Tó bẹ́ẹ̀ bá ṣe ṣe.
Allahu Akbar.
Ọ̀dà kò burú.
Bẹ́ẹ̀ bá ti ṣe.
Bẹ́ẹ̀ bá ṣe ṣe náà ni.
Allahu Akbar.
Àwọn tó wá rí bẹ́ẹ̀, ẹlẹ́ran àfa ẹran méjì fún wọn. Ọlọ́pàá fa ẹ wo bẹ́ẹ̀, ẹ wo ẹran tí ẹ rí pé sóra àwọn ó pé dáadáa, ẹ mú méjì ń bẹ.
Ẹ wo ìdùnnú tí ó rí.
Wàláhì ràdí.
Ìdùnnú tí ó bá.
Àfa.
Ìdùnnú tí ó bá lọlé.
Yóò sì wà á ẹran, yóò sì mú ẹran.
Wàláhì.
Kò ní mọ iye tó san fẹ́lẹ́ ẹran lọ tiẹ̀.
Bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ Àwàdà ni o.
Dáadáa. Wàhálà ó dàbí àwàdà ni.
Kókó ọ̀rọ̀ sí ni.
Nítorí wípé ẹni ọ̀làǹfààní lọ́jọ́ ọdún, ọ̀làǹfààní níjọ́ kejì, ọ̀làǹfààní níjọ́ kẹta, ọ̀làǹfààní níjọ́ kẹrin. Ọlọ́run tó wà lẹ̀ pọ̀ yìí. Ọdún iléyà la pè é.
Ọdún ńlá.
Àmọ́ bóyá dẹ̀mí wàláhì ọdún yìí náà tá a dà yìí, àmọ́ bá dọdún yìí tẹ́lẹ̀.
Ìwọ tágbára bá Síjú àánú wò yẹn.
Wọ́n tágbára bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, dákun tó.
Ìwọ náà kọ́.
Wàláhì, òrùn tí ń bẹ lókè yìí ó tó sáṣọ bẹ́ẹ̀ o, kètì kọjá o, ní kètì kọjá rárá.
Ìwọ náà kọ́.
Wọ́n sọ pé àwọn àti sọdún náà, ọdún sì kún ta.
Wọ́n máa ṣe ẹ̀kọ́ ló gbé débẹ̀.
Wàláhì, mi máa ṣe rẹ̀ kó wọ́ bá mi ni, kó wọ́ bá mi ni.
Ìṣọgbẹ́ eré.
Nítorí náà mo yí à ń bẹ̀ yẹn ni bí ká dákun, ká náwó, ká ká sì tọrẹ àánú, ká sì tọrẹ àánú fáwọn tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ wa.
Tí wọ́n bá ń dunnú, jẹ́ kí wọ́n náà máa Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ànábì wa Muhammad Ó ní Jìbìrìlù ń pàrà ní lọ ní bọ̀ lórí ọ̀rọ̀ aládùúgbò.
Sallallahu alayhi wa sallam. Kí ló wí?
Títí mò ń wò pé sáwọn aládùúgbò wọn wá jogún mi ni, tí wọ́n pín inú ogún náà.
Ẹ jẹ́ wò ó.
Àwọn ní Ọlọ́run ní máa sọ fún ọ pé aládùúgbò rẹ o, aládùúgbò rẹ o, Nítorí níjọ́ tó o bá fayé lẹ̀.
Aládùúgbò rẹ. Àwọn làkọ́kọ́.
Wàláhì, àwọn ni wọ́n kọ́.
Káwọn ẹbí ò tó dé.
Àwọn làkọ́kọ́ lẹ́yìn náà. Àwọn ní ọ̀sán tí wọ́n fẹ́ sọ ń pa rẹ̀. Àwọn lẹ́jọ́ ń gbé.
Òun la ti ń gbọ́ yìí o.
Àwọn náà ni òun làwọn àwọn lẹ́jọ́ ń gbé.
Òun ni gbogbo àná ti ń gbọ́ yìí.
Wọ́n má jẹ́ ládùúgbò, má jẹ́ nìkan tí olówó ládùúgbò tó wá ní gbogbo ládùúgbò lára àná sí yẹn.
Torí kí ni?
Ẹ Ọlọ́run lọ́mọ iye ẹran tẹ́ ẹ pa, ẹ sì ṣe gbogbo ẹ̀ náà, ẹ dá ṣe bẹ́ẹ̀.
Wọ́n sì ń wò yín.
Ẹ̀bùn wọn, wọ́n sì ń wò yín, òórùn rẹ̀ ń dà wọ́n láàmú, èéfín ń dà wọ́n láàmú.
Àti zali kùrìbá.
Akọ̀wú wal miskin.
Wàbúni sẹ̀bí. Wàlá tubazir.
Tẹ̀bùzíra.
Innal mubazzirina.
Kánú ikhwana shayatin wa kana shaytanu li rabbihi kafura.
Ikhwana
Kí ló dé?
Àti zali kùrìbá.
Suratul Isra ìkọ́nù.
Akramakumullah. Àmín bàbá.
Kí ló dé? Ẹ gbìyànjú.
Ìgbà tẹ́ ń lu wọn rí.
Wàláhì wọ́n wò yìí.
Ìgbà tán tàǹbà.
Báyìí rà tẹ́ kó dé gan wọ́n rí.
Nígbà tẹ́ ń fa.
Wọ́n rí gbogbo ẹ̀.
Nígbà tí wọ́n ń sa.
Inú wọn sì ti ń dùn wọn. Kọ́dà ẹlòmíì ti ń mi tọ́ pé ó ó.
Wọ́n wà ń bẹ̀. Ẹgbẹ́ lọ fún yakini lọ́wọ́. Wọ́n pín títí.
Ẹ sì ń kọjá wọn.
Wọ́n kọjá wọn.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọ̀dà wa yà lọ́dọ̀ yín ni o. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar. La ilaha illallah. Allahu akbar.
Allahu akbar.
Walillahil hamd. Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Walillahil hamd.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd.
A kú ọdún, a kú ìyèdún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́run má fèyí ṣòpin fún wa.
Àmín.
Yá rọ́pọ̀lọpọ̀ ọdún ṣe.
Àmín.
La ilaha illallah.
Àmín.
À ń bọ̀rọ̀ bọ̀ lórí kíkíra wa kú ọdún.
Bẹ́ẹ̀ni.
Á wà para wa lákìyèsí. Ọdún là ń ṣe, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má yáyọ̀ pọ̀rọ̀. Ẹ dákun torí Ọlọ́run.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí.
Wàláyé Ọlọ́run, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má yáyọ̀ pọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì má sọ ẹran ọdún léyà dẹran tẹ́ fi máa mutí.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí.
Ẹ dákun torí Ọlọ́run mọ́rọ̀ wá, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
À ń kí àwọn ìmáàmù wa. Ìmáàmù Markaz. Àyìndé ọmọ Àyìndé, Àṣehùnà Muhammadu Jalalu Dini Buseiri.
Àyìndé.
Àyìndé Ibrahima.
Imam al-Markaz.
Ìmáàmù Markaz.
Bẹ́ẹ̀ni.
Akíyín púpọ̀. Ọlọ́run bá wa kíyín.
Àmín.
Akú ọdún, akú yèdún. Ẹ bá káwọn ìyàwó wa nínú ilé, àwọn ìyá ẹ láà kí wọn.
Ẹ tí kí bàbá tẹ̀sí ọ̀rọ̀ máa kéwù.
Ẹ̀mí rẹ̀ ogun tẹ̀sí ọlọ́mọ kéwú.
Bàbá Sheikh Jamaluddin.
Ó Shehu Jamaluddin.
Akramakumullah.
Àyìndé Ibrahima.
Bẹ́ẹ̀ni.
Akíyín púpọ̀ Buseiri.
Tẹ̀sí ọ̀rọ̀ máa kéwù.
Bẹ́ẹ̀ ni tẹ̀sí ọlọ́mọ kéwú.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọlọ́mọ bá wa kíyín.
Àmín.
Akíyín púpọ̀. Bákan náà la kí ìmáàmù Abdulaziz Bello.
Bẹ́ẹ̀ni.
Bàbá kí àwọn náà.
Akẹ́wọ̀n náà.
Tàbá kò ní kọ́kọ́ ẹ̀kọ́ nù.
Tá ń lọ àwọn gbọ́n Bẹ́ẹ̀ni.
Tá ń lọ àwọn gbọ́n bẹ́ẹ̀ wọn. Bẹ́ẹ̀ wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Allahu Akbar. Akíyín.
Bẹ́ẹ̀ni.
Akú ọdún, akú ìyèdún, ẹ bá kí àwọn jẹ̀máà. Bákan náà ni ìmáàmù wa tànẹ́, ọmọ wọn Muhammad al-Awwal Mujaddidu Dini Damala.
Mujaddidu Sani.
Mujaddidu Sani mẹ́rin ogun.
Àmín bàbá.
Bàbá oní ilé ìwé Fọnàkọ́ àràbù ni. Akínyìn o, ẹ bá kí àwọn alhaja wa bí akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa yóò Wọn bẹ ní Yẹ́fì yẹ́fì lẹ́kọ̀ọ́ àdúgbò wọn.
Àwọn bẹ ní Yẹ́fì mbẹ́. Bẹ́ẹ̀ni.
Akínyìn ní Yẹ́fì o. Ẹ bá káwọn ti Franco Arabu náà dàrẹ́tọ̀ ńbẹ, akí wọn. Gbogbo àwọn tíṣà lábẹ́ wọn, akí wọn. Gbogbo àwọn àlùfáà ti ṣiṣẹ́ ńbẹ, akí wọn. Akáwọn ọmọ kéwú náà bí akú ọdún, akú ìyèdún.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà Franco Arabu ní Zongo ní Kútọ́nù, akínyìn náà ńbẹ wọn lábẹ́ bàbá Imam Muhammad Alhabib Ibrahim Yaro Abu Bashira. Akínyìn bí akú ọdún, akú Ẹ̀mí rẹ̀ ogun mọ̀ ń bọ̀ mẹ́.
Ẹni Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí iná.
Báńkì bọ̀dá mi Alhaji Hamid Abdulkarimi Baba Hashimi.
Baba Madina.
Láti Pọ̀bẹ́ wá sí ìlú Porto Novo Àjàṣẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Akínyìn.
Àwọn ń gbé kóta. Yẹ̀fì kóta làwọn ń gbé.
Ọmọ bàbá alágbẹ̀dẹ. Akínyìn bàbá oníkẹ̀kẹ́.
Allahu Akbar.
Allahu Akbar. Akínyìn.
Akíwọn o.
Akínyìn o. Ọlọ́run bá akínyìn.
Àmín.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí gbogbo àwọn tó kù.
Ẹ tí Muhammadu Sọ́líwà Àró.
Akí wọn ní. Allahu Akbar. Bàbá àró. Akínyìn o.
Akí wọn o.
Allahu Akbar. Ọkùnrin Ọlọ́run kanu.
Àwọn àgbà tó dáa.
Wàláhì bàbá akínyìn. Ọlọ́run bá akínyìn.
Àmín.
Báńkì ọmọ ìyá mi Alimarwi. Alimarwi.
Muhammad Saleh.
Saleh. Alimarwi. Akínyìn. Báńkì àwọn ajánásì ní.
Bẹ́ẹ̀ni, akí wọn.
Báńkì wọn pé wọ́n ṣe ọkọ̀ ọdún, àkúyèdún, ẹ̀mí wa yóò ṣe.
Bẹ́ẹ̀ni. Àmín.
Báńkì àwọn ajánásì lọ́dọ̀ Ìmáàmù Jalaluddin náà.
Abdul Matin.
Ajánásì olóhùn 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 ni.
Wọ́n pọ̀ ńbẹ̀.
Wàláhì Ọlọ́run sì fún wọn lóhùn.
Àfi Màtínù kí gbogbo wọn.
Abdul Matinu àfi kí gbogbo àwọn tó kù pé a kí wa pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
Bá kí àfáwọn amálàmà Abdulraofi.
Gaskiya.
Gaskiya Al-Khalifa. Wọn káwọn náà bá kí gbogbo àwọn ajánásì ni.
Abdulraufi.
Ní gaskiya ni.
Gaskiya ni. Allahu Akbar.
A kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Ẹ̀mí ó ṣe Àmín.
Láyé láàyè láàyè.
Àmín.
Mo ní ká má nánà kùnà.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí.
Mo sì ní ká má fẹ́ ẹran ọdún ṣe kí ni, ká má fi mutí.
Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí.
Tó àwọn kan máa ń tẹ́ fádà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n tún wá gbé sójú ayé.
Wọn kò dáa bẹ́ẹ̀.
Ẹ máa wò wá.
Dáa bẹ́ẹ̀.
Àwa la lówó wa.
Wàláhì kò dáa bẹ́ẹ̀.
Àwa náà mọ̀ bẹ́ẹ̀.
Sunna TV wọ́n ní á kí président de la République pé a kú ọdún, a kú yèdún.
A kí wọn.
Wọ́n ní á tún wọn kí.
A tún kí wọn.
Wọ́n rí pé wọ́n tún sọ fún wa pé ká tún tún wọn kí.
A kí wọn o.
Bàbá président, a kí yín o.
Tí wọ́n ń bẹ ń bẹ.
Wàláhì.
Ọlọ́run kó ogbó
Ọlọ́run gbé ààyè náà lé lọ́wọ́, ìyẹn ń bẹ lórí àga nì. Àfa kò ní yí ẹ̀ máa yín Ẹ̀ ní ṣubú dànù.
Àmín o. Àmín.
Ẹ̀ ní ṣìṣe.
Àmín.
Ìsọ̀rọ̀ sí yín ò ní bá máa ráyé.
Àmín.
Ẹ tù wá débi ire.
Àmín.
Ọlọ́run bá kún yín.
Àmín.
Ọba président de la République du Bénin.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá wa son excellence monsieur Muhammadu ọgbọ Patrice Talon.
Tànà. Allah ọwọ́.
Akin ọwọ́ àtàpọ́nlé ni.
Láfi dárúkọ yìí.
Pẹ̀lú gbogbo respect.
Gbogbo àwọn tí ń bẹ pọ̀.
Bi kulli ihtirami wa tawadu.
Allahu akbar.
La fi dárúkọ.
La fi dárúkọ yìí.
Tout respect.
Allah.
Gbogbo respect ní jẹ́ bẹ́ẹ̀.
Tout, Allahu Akbar.
Tout respect pátá. La fi kí bàbá.
Allah.
Ọlọ́run bá kí yín. A kí ìyá àkọ́kọ́ náà. Aya lọ́dẹ̀dẹ̀ bàbá nù.
A kí wọn o.
A pè wọn ní première dame.
A kí wọn o.
A kí yín.
Lọ́dẹ̀dẹ̀ bàbá.
Wàláhì lọ́dẹ̀dẹ̀ bàbá.
Allah.
A kẹ́yìn náà.
Allah.
Ìyá wa Claudine Talon. A kí yín. Ọlọ́run bá kí yín.
Àmín.
A kú ọdún, a kú ìyèdún. Bonne fête de l'Aïd.
A gbọ́dọ̀ kí wọn.
Wàláhì, a gbọ́dọ̀ kí wọn.
Ya ayyuha alladhina amanu ati'u Allaha wa ati'u ar-rasul wa ulul amri
minkum. Àwọn aláṣẹ nù. Ọlọ́run dákọ wọn nù.
Ọlọ́run dárúkọ Àwọn aláṣẹ.
Ọlọ́run dákọ wọn nù. Àbúrò rẹ̀ gan. Bàbá ti ń tẹ̀lé tọlọ́run, tá ń tẹ̀lé tànábì. Ẹ wá tẹ̀lé àwọn aláṣẹ tá a gbé kalẹ̀ fún yín.
Á tẹ̀lé wọn.
Eléyìí ní mú wa kí bàbá wa président de la République.
Á kí wọn.
Bẹ́ẹ̀ ni, a bá kó bẹ asọ̀kalẹ̀ sí Assemblée nationale.
A kí wọn náà mẹ́ o.
Bàbá wa tó wá láti ilẹ̀ wa nílùú Fọyín.
Àwọn náà wà mẹ́.
Àwọn ní ń darí ibẹ̀ lọ́wọ́
Bẹ́ẹ̀ ni.
A kí wọn.
A kí wọn o.
Bàbá wa Flavonunu.
Flavonunu.
Louis.
Bàbá dúdú yẹn.
Bàbá ni. Bẹ́ẹ̀.
Allah.
A kí yín.
A kí wọn.
Ọlọ́run bá kí yín o.
Àmín o.
Ọlọ́run bá kí yín o.
Àmín o.
Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
A kí bàbá wa inú àwọn ọ̀gá ìlú wa lánàá. Bàbá wa Dieudonné Soklo.
Àwọn náà ń bẹ.
Wọ́n wà bẹ́ẹ̀.
Jẹ́ ká tó.
A kí yín o, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àwọn kí bàbá wa tí wọ́n kò lórí oyè tí bàbá wa ti sí ibi bọ́ bẹ́ẹ̀. Bàbá wa Yayi Boni.
A kí wọn náà.
A kí yín. Thomas. Àwọn náà ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
A kí ẹ̀yin náà o. A kí yín púpọ̀ jù. Ẹ ṣeun. Ẹ kú tukọ̀ orílẹ̀-èdè yìí.
Allah.
Ọlọ́run ọba wa kí yín.
Àmín.
A kí yín bí a kú ọdún.
Bẹ́ẹ̀ni.
A kú ìyèdún. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Ẹ bá kí ìmáàmù ní Àfùdítì. Ẹ kí ìmáàmù ní Bánigbé Pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ kí ìmáàmù ní Bánigbé Ìpọ̀dọ́.
Ọ̀dọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, Bánigbé Pọ̀tọ̀pọ̀tọ̀.
Pọ̀tọ̀pọ̀tọ̀. Ìpọ̀dọ́.
Ìpọ̀dọ́ àti Bánigbé Fòdítì.
Lábẹ́ sánmà yìí.
Lábẹ́ sánmà yìí náà ni ọmọ mi. Wàláhì.
Ṣírò.
Kọ́dà káwọn èèyàn ní Ànábì pàtẹ. Ọ̀rọ̀ tí Ànábì pàtẹ.
Bẹ́ẹ̀ ni. Ìlú tá a ti ṣe wá sí. Ànábì pàtẹ. Kì í ṣe pé Ànábì ń pàtẹ mẹ́ o. Wọ́n sì wá gbọ́ o.
Bẹ́ẹ̀ ni, Ànábì pàtẹ.
Ànábì pàtẹ.
Àtẹ àsìká.
Lábẹ́ sánmà yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Síru fil ard.
Wàláhì. Máa rìn lọ lórílẹ̀, ọ máa rí. Ìlú pọ̀.
Allah.
Ìlú ń bẹ nísìnyí, kò sí réseau ń bẹ. Fáyàn tí ò sí réseau.
Wọ́n sì ń lò ṣẹ̀mí.
Wàláhì, wọ́n ń lò sẹ̀mí. Ìlú ń bẹ nísìnyí lábẹ́ ọ̀run, ọmọ mi, kò sọ́jà ń bẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbá àwọn tó gbọ̀kadà lọ réréréré kán tó rí ọjà.
Wọ́n sì ń sẹ̀mí.
Wọ́n sì ń sẹ̀mí.
Ọlọ́run ló pọ́n wa lé.
Wàláhì alazim.
Òun náà ni.
Wàláhì.
Allahu
Kọ́dà láti lọ kírun wọn gẹ́gẹ́, ọ̀nà wọn jìn. Wọ́n sì ń gbìyànjú wọn lọ.
Wọ́n sì ń sẹ̀mí.
Wàláhì, wọ́n ń sẹ̀mí.
Allahu akbar.
Àwọn wò pé kẹ́kẹ́ dà wọ́n máa rìn lọ lórílẹ̀ kọ́ máa wọlé Ọlọ́run.
Siru fil ardi.
Bẹ́ẹ̀.
Allahu akbar.
Lọ lọ́tún lọ lọ́sì.
Kó wo.
Wọ́n wọlé Ọlọ́run lọ lórílẹ̀.
Wọ́n náà lè dúpẹ́.
Kí wa gbé akó ọdún akó ìyèdún ni mo fi ní ipòkípò tó ọba wà máa dúpẹ́ fọlọ́run.
Allah.
Àti pé àyíká ìyówù tẹ́lẹ̀ bá wà jẹ̀mọ́, gbogbo ẹ̀yin àfáà wa kí yín o. Àárín lọ́wọ́ àmọ̀nà.
Wọ́n kọ́ là kọ́kọ́.
Wàláhì kò bẹ̀rẹ̀ lórí rẹ̀, kò sì ní parí sórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àárín ló wà.
Dúpẹ́.
Àárín ló wà.
Máa dúpẹ́.
Wàláhì, máa dúpẹ́.
Máa dúpẹ́.
Máa dúpẹ́.
Allah.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́, ẹ gbọ́, ẹni bá ń dúpẹ́ oore, ó ń fẹ́ àlékún lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Ọpẹ́ ní pípọ̀ tí ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọpẹ́ a máa de oore tí ń bẹ lọ́dọ̀ ẹni, a máa de mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò jẹ́ èèkàn tí ó kan oore ní mọ́lẹ̀. Ọpẹ́ yìí náà tún ní òǹfà tí ó fa oore mi wá.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run fi ní la in shakaritum la azidannakum wa la in kafartum inna adhabi la shadid. Ọlọ́run má jẹ́ wá yà.
Amina.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá dúpẹ́ yìí máa lé oore kún fún yín ni.
La in shakartum la azidannakum.
Bẹ́ẹ̀ bá ti lè ń dúpẹ́, wọ́n máa ṣàlékún oore fún yín ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ ẹ̀yà láìmoore.
Inna
Adhabi la shadid. Ìyà èmi Ọlọ́run ó lé, Ọlọ́run má jẹ́ wá yà, má jẹ́ àmà.
Amina.
Ọlọ́run má jẹ́ àmà yà Ọlọ́run.
Àmín.
Iná ti gbóná tẹ́lẹ̀. Ọlọ́run tó wá ní iná tó gbóná tó ti ní gbígbóná wá.
Ọlọ́run má jẹ́ àmà.
Ọlọ́run iná rú ní hamiya.
Nàárún.
Hamiya. Níparí alikari àtú.
Malikariya. Wa ma adraka.
Ọlọ́run wá pò ó bọ̀ bẹ́ẹ̀ títí. Ó wá ní wa ma adraka ma hiya. Ǹjẹ́ o mọ̀ nínú ẹ̀? Hamiya. Ọlọ́run sọ wa ń bẹ̀.
Àmín.
Ọlọ́run má jẹ́ àmà o.
Amina.
Ọdún ló dé là ń ṣe, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká má nánà àpà, ibẹ̀lẹ̀ ti bọ̀.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín bàbá.
Ká má ya onínà àpà.
Bẹ́ẹ̀ ni.
Onínàkúnà.
Allah.
Ẹ̀nà ẹlòmíì jókòó sì ń ronú, ẹlòmíì jókòó sì ń sunkún.
Ó tún wà lọ́kàn kẹ́ ẹ̀ báyìí ni o.
Bẹ́ẹ̀ ni, omi sì ń bọ́ lójú ẹ̀.
Ìwọ Ọlọ́run, kí lèmi wá ṣe, kí lèmi ṣe?
Wàláhì kódà Ẹlòmíì ní Ọlọ́run, ó fẹ́ sọ̀rọ̀ mí sọ́lọ́run látara tiẹ̀.
Subhanallah.
Ọlọ́run ó sì mọ̀ báyìí, èsì tó dá mi.
Astaghfirullah.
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 Èsì tó dá mi nígbà tí wà lọ́rùn mi jẹ́jẹ́. Ìwọ pẹ̀lú nàkúnà tó nẹ́nì ní mẹ́ntọ̀ ń ronú bẹ́ẹ̀.
Allahu akbar wa ati dhal qurba haqqahu.
Má nàró owó, má nàró owó bẹ́ẹ̀. Ẹ jẹ́ á fún wọn lẹ́tọ̀ọ́ wọn.
Wal miskin.
Ńgbà nábì tiẹ̀ ti yàn pé awu.
Awu.
Àwọn ẹlẹ́tọ̀ọ́, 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 Wọ́n pọ̀ tí wọ́n ní lọ́dọ̀ wa.
ẹlẹ́tọ̀ọ́, ẹlẹ́tọ̀ọ́. Bẹ́ẹ̀ ni.
Aládùúgbò kan ń bẹ, ó lẹ́tọ̀ọ́ mẹ́ta tí ó gbà lọ́dọ̀ wa.
Ẹ jẹ́ á wò bàbá.
Aládùúgbò kan ń bẹ, ọmọ mi, ó lẹ́tọ̀ọ́ méjì tí ó gbà lọ́dọ̀ wa.
Ẹ jẹ́ á wò.
Aládùúgbò kan ń bẹ, ẹ̀tọ́ kan náà ni ó gbà lọ́dọ̀ wa.
Allahu akbar.
Káwá yànnà rẹ̀.
Ẹ jẹ́ á wò.
Aládùúgbò tí ń bẹ tó jẹ́ pé Ẹ̀tọ́ mẹ́ta tó ní tí ó gbà lọ́dọ̀ wa ni pé ó jẹ́ mọ̀lẹ́bí, ó jẹ́ mùsùlùmí.
àkọ́kọ́, ẹ̀tọ́ mẹ́ta. Ó di méjì.
Ó tún jẹ́ aládùúgbò.
A ti dọ́mọ
yóò gba gbogbo ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ mọ̀lẹ́bí yóò gbà, ẹ̀tọ́ mùsùlùmí yóò gbà, ẹ̀tọ́ aládùúgbò yóò gbà.
Ó sì fún.
Àkọ́kọ́ ni ó sì fún.
Ẹlẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì, ó gba ẹ̀tọ́ méjì.
Naam.
Ó jẹ́ aládùúgbò.
Naam.
Ó tún jẹ́ kíni? Ó tún jẹ́ mọ̀lẹ́bí ẹni.
Wàá fún lẹ́tọ̀ọ́ méjèèjì.
Ó fún lẹ́tọ̀ọ́ méjèèjì. Aládùúgbò tọ̀hún kìí ṣe mùsùlùmí, kìí ṣe mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n aládùúgbò nìyí.
Ó ní ẹ̀tọ́ tí ó gbà.
Òun náà lẹ́tọ̀ọ́ kan tí ó gbà. Ẹ̀tọ́ kíni? Aládùúgbò.
Bẹ́ẹ̀ ni.
Yóò gbà.
Allah.
Sọ ọmọ ń gbà yẹn.
Allah.
Àwọn yẹn wà ládojúkọ rẹ báyìí, lẹ́sìn ń fi ń jẹ yẹn wọn lójú báyìí. Ẹ má fi ń jẹ yẹn wọn lójú.
Ọlọ́run ló dá wọn náà bàbá.
La ilaha illallah.
Allah. Allah.
Wọn bàbá wọn ní ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ.
Rábí eléwé.
Tí ń tewé. Wọn náà ló dára bí tí ń ta aṣọ ní lọ́jà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni.
Rábí eléwé.
Ọlọ́run tó dára, òun náà ló dára bí aláṣọ.
Ọlọ́run o.
Ọlọ́run kan náà ló dá àwọn méjèèjì.
Wallahi alazim.
Ó sì mọ Kò sì jẹ̀bi.
kó mẹ́. Kò sì jẹ̀bi.
Kò sì sígbé síra wọn.
Kò sì ní jẹ̀bi.
Ó sì ń fẹ́ ká lè mọ̀ pòun ni ló ṣe gbé wa kalẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ náà
Ó ní èmi náà ni mo gbé àwọn kan ga ju àwọn kan lọ.
Rafa'na ba'dahum fawqa ba'din darajatin.
Ọlọ́run lòún ṣe bẹ́ẹ̀ nítorí kíni? Liyattakhidha
ba'duhum ba'dan sukhriya.
Ṣùgbọ́n lọ mọ̀ pé wa rahmatu rabbika
khayrun mimma yajma'un.
Ẹnu kan lọ dá ọ lójú bẹ́ẹ̀ pé ohun tó kó jọ tí ń jọ ọ lójú nì, oore tí ń bẹ lọ́dọ̀ ọba mi ó ju èyí ní lọ.
Mimma
yajma'un. Oore tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọlọ́lá olóore ọ̀dà àfa ọ̀pàtàkì ọjọ́jú ọ̀yànjú ó ṣe é mú lọ́wọ́ ju tó kójọ ní tí ń jọ ọ lójú ní lọ.
Ahum yaksimuna rahmata rabbika.
Ìbéèrè ni, sẹ́yìn lẹ̀ ń pín ní?
Nahnu qassamna Baynahum ma'ishatahum fil hayati dunya.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń pín. Àwọn Ọlọ́run là ń pín ìṣẹ̀mí wa láyé.
Òun ni.
Èyí tó dájú ni wípé mímí tó lówó mí náà ní tálákà mí.
Ọ̀kan náà ni.
Wàláyé Ọlọ́run.
Èrè kan náà là ń rìn o.
Sọ́sàfihàn ilẹ̀ náà mímí.
Tó lówó mí.
Bá ṣe mí, bá ṣe mí. Tó lówó míhun náà ní tálákà náà mí. Mímí kan náà là mí. Dáadáa, mímí kan náà là mí.
Allah.
Mímí kan náà ni.
Allahu akbar.
Kí á ní fáàrí rẹ̀ ń gbà náà?
Ikú kan náà ni o.
Wàhálà ikú kan náà ni. Ọ̀nà tí ó fi mú wa lọ yàtọ̀ síra wọn.
Ẹ ṣeun bàbá.
Ṣùgbọ́n al-mawtu wahid.
Ikú kan náà ni.
Ikú kan náà ni. Ó lè wá, ó lè jẹ́ tanawwa'atil asbab, ó lè jẹ́ ta'addadatil asbab, ṣùgbọ́n al-mawtu wahid.
Ikú kan náà ni.
Ikú kan náà ni. Èyí ti tá àrùn lọ bẹ̀.
Ó ń dunnú.
Ọdún ló dé là ń dunnú yẹn dùn àwọn ẹlòmíì náà nù.
Owó náà ń bẹ bàbá.
Wàláhì ń bẹ lọ́dọ̀ ẹlòmíì.
Ọlọ́run bò ẹ́.
Kọ́dà ń bẹ lọ́dọ̀ ẹlòmíì àbá.
Ọlọ́run bò ẹ́.
Kò mọ kí ní ọ́fíìsì.
Wọ́n ìmáàmù àdúgbò yìí.
Ọ̀pọ̀ lọ́dọ̀ ẹlòmíì bẹ́ẹ̀.
Ìmáàmù àdúgbò yìí tán kí wákàtí.
Àìmọye ilé kéwú.
Tí wọ́n kí wákàtí.
Kí ló fi ń ṣeré yìí? Àfa àwọn ń ṣiṣẹ́ Ọlọ́run ni. Wọn àrẹ́ ni fún wọn lówó oṣù.
Ẹ sì pẹ́ máa sí lónìí.
Ilé náà ló ṣe bó ti ṣe.
Ya Rabbi yassir wala tu'assir.
Ètò tí mo fẹ́ ṣe náà lọ́lọ́run ò ní kí n rí ṣe láàárọ̀ yìí, mo fi pẹ́ díẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn kẹfà yìí wọn tó báyìí tán á ríra wa. Ṣé Kọ wọnú àwọn kẹta náà bí ká.
dùnú.
Àwọn méje tí ọmọ bẹ lábẹ́ ìbòjì Ọlọ́run láì kìyàmà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bàbá.
Ẹnìkan tó fi ọwọ́ ọ̀tún fún yàn ní nǹkan.
Naam.
Tí ọwọ́ òsì òsì mà.
Allahu akbar.
Ó fi ọwọ́ ṣàpèjúwe ni.
Ànábì wa Muhammad.
Bẹ́ẹ̀ ti máa ń bò ó.
Ló fi júwe fún wa báwọn.
Ìjà ìtumọ̀ ẹ̀ ni pé kó ṣe geste fún kẹ́nìkan mọ̀.
Kẹ́nìkan mọ̀ kó ṣe yes.
Mo gbọ́.
Ọlọ́run tí wá ṣe ó ti rọrùn lẹ́nìí, fóònù wà.
Bàbá, mo gbọ́ ṣe yín lánàá.
Báyìí mọ̀ mọ́ à ó tẹ̀ wọ́n mi kí ní nọ́mbà yín. Ẹ má bínú, kí n ní nọ́mbà yín náà ni kí n nọ́mbà torí tí wàá mo lè fẹ́ pè yín fún kankan. Ó ti fún nọ́mbà mẹ́. Níbẹ̀ náà ló ti yanjú operation lẹ́ẹ̀kan náà. Ẹ dákun, orúkọ wọn ni kí n fi kọ nọ́mbà náà kalẹ̀. Ó ti yé sọ orúkọ fún wọn lẹ́ẹ̀kan náà. Bá wọn ti sọ orúkọ àfa tó má tẹ̀ kọ́ni níbẹ̀ nísìn.
Gbàtí mo wà ní lánàá, ìyàwó orí gbójú náà kò tutù.
Gbàtí máa mú sí délé ní.
Orí gbójú Mìíràn kò gbọ́.
ojú tutù. Mìíràn gbọ́.
Ẹ, mìíràn
Máa wò gbọ́ báyìí, máa mìíràn gbọ́. Máa wò gbọ́ báyìí.
Ìwọ ni aláàjì ni o.
Wàláyà lọ. Ìwọ ló dùn wọ́n nù.
Òun ni.
Àbọ̀ rẹ̀.
Allah.
Nítorí náà.
Nahnu qasamna baynahum.
Kíkó wa máa mú tiẹ̀ mbẹ́.
Ma'ishatahum fil
Bá a ti ń sọdún yìí náà, ó yẹ ká tún máa já ara lé kan náà rọ̀. Ó yẹ ká máa para wa lákìyèsí. Ó yẹ ká máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ara wa.
Ba'din
Daraja. Ó yẹ ká tún máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ ara wa. Ká máa mú wá sí ń bẹ̀.
Ẹnìkan ni ó wà lókè.
Lẹ́nìkan wà ń sàlẹ̀.
Ẹnìkan sì Ẹ̀ kò lè dọ́gba.
Gbogbo àlè wà lókè. Ẹni tí bá ń wà lókè kó má fojú kò jẹ́ nǹkan wẹ́n tí ń bẹ ń sàlẹ̀.
Ẹni tí ń bẹ
Ẹni tí ń bẹ ń sàlẹ̀ kò sí gbọ́dọ̀ fojú pé kó jábọ́ kó ṣubú fi wẹ́n tí ń bẹ lókè.
Kí ló fi ṣe? Ìwọ kọ́ ló gbé débẹ̀.
Àfi ká gbà fọ́lọ́run lára ara wa.
Láàfin nísìnyí.
Láàfin rọ́nà lọ.
Bẹ́ẹ̀ ni.
Ká gbà fọ́lọ́run òun lẹ́yìn ó fi ṣe.
Ibi tẹ́ bá rí ẹ̀yin náà máa dunnú pẹ̀lú ẹran kan máa bànújẹ́.
Nítorí náà ọdún là ń ṣe.
Òun là ń ṣe lọ́wọ́.
Ẹ̀dùn àwọn ibi ẹ ti ń gbọ́ wa tẹ́ ń wò wáyé nísìnyí, àfa ẹ̀yin náà mú ti yín náà bẹ́ẹ̀ ẹ dá sáwọn èèyàn.
Ẹ bá gbẹ́ran lọ fún bàbá lọ.
Bẹ́ẹ̀ ni.
Bó ti ń gbọ́ báyìí.
Wàláhì làdí. Kò dín kẹ̀kẹ́ kún dọ́nà ń ṣe fún ọ. Wàláhì làdí. Ẹ ló lè mọ̀ pé àhá àfọ̀gbé ṣé ń wò wá ni kò rí bẹ́ẹ̀, yóò máa jọ bẹ́ẹ̀ náà ni.
Ń bẹ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò máa jọ bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n rántí ọjọ́ kan o, rántí ọjọ́ kan tó já sí wípé la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim.
Nàám.
Rántí ọjọ́ náà nítorí ọjọ́ náà ń bọ̀.
Ń bọ̀.
Wàláyé afẹ́ akọ.
Yóò dé.
Ṣé báwọn kan lẹ́sọ̀ ọdún lè sí nìsín?
Bẹ́ẹ̀ ni.
Wọn àsí bẹ̀rẹ̀.
A ti gbé wọn gbé.
Ẹlòmíì wọ sàárè lọ́jọ́ ọdún. Wàláhì rà.
Èyí tá a rí màtá ń bọ̀ nísìnyí. Bàbá, èyí tá a rí màtá ń bọ̀.
Ẹlòmíì wọ sàárè lọ́jọ́ ọdún. Ẹ̀mí ń bẹ lára ẹlòmíì bá ti ń sọ̀rọ̀ nísìnyí ń wò wá, Ọlọ́run sì ti parí ètò rẹ̀. Bóyá bí tí ó ti jáde nísìnyí ó pàdé ajálù rẹ̀. Àfi ká máa bẹ lọ́hùn.
Ẹ̀bẹ̀ ni.
Àfi ká máa bẹ lọ́hùn.
Ẹ̀bẹ̀ ni bàbá.
Ló fi já sí pé gbogbo ń tá a bá ṣe ká ṣe ní ṣe pé bóyá ní sèmí tọ́lọ́jọ́ òfìdé tá a fi kó láyé. Ìṣẹ́mi bẹ́ẹ̀ ló yẹ ká máa lò.
Ọ̀kan náà la ṣe là ní ṣe kan.
La fi máa ń lọ la máa ń bọ̀ nínú ọ̀rọ̀ wa pé ẹ̀ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Aláàjì, alájà, ọ̀gá, ọmọọṣẹ́, ọmọ kíw, ìwọ ló ní bọ́ọ̀ bá sí ń bẹ̀ wọn ní gbọ́n àfa rẹ̀, ẹ̀ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ajánásì arọ́wàsí bàbá oní ìgàyàwó ṣe bẹ́ẹ̀ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Akọ́mọ kíw ẹ̀ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Olóyè àdínì ẹ̀ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìyá alásàlátù ẹ̀ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Wàláhì bẹ́ẹ̀ bá tí sí níbẹ̀ mọ́ a ò pẹ̀lú mìíràn ẹ̀ ń bẹ̀ là ń
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Èyí nìkan máa rókì nígbà yẹn wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ títí lọ́kàn ò sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní bẹ́ẹ̀.
Òun ni gbére.
Òun ní kẹrin kése.
Bẹ́ẹ̀ni.
Òun ni kò sọ̀rọ̀ ọkú lọ́rọ̀ rẹ̀.
Allahu Akbar.
Ṣùgbọ́n àwọn èèyàn á padà papòdà.
Bẹ́ẹ̀ni.
Á dẹni tí ò ní sí mọ́.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar
Allahu akbar, Allahu akbar.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar.
Walillahil hamd. Orí agbọ́nrin akú ọdún akú ìyèdún láwà, ibẹ̀ láwà.
Ibẹ̀
Ọ̀rọ̀ Ọlọ́run títún tì wá.
Má nana àpá.
Bẹ́ẹ̀ ni, òun ní tarí wa lọ sọ́tún, tarí wa lọ sósì, la fi ń para wa lákìyèsí. Akú ọdún akú ìyèdún o, ẹ̀mí wa yóò ṣe púpọ̀.
Àmín.
A sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
A sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
A ti sọdún ọdún yìí, Ọlọ́run jẹ́ àṣẹ tẹ̀mí towó tọmọ tàlàáfíà.
Àmín. Àmín.
A tún kí ẹ̀yin máa mú lẹ́ẹ̀kan sí.
A kí.
Kí yín o.
A sì kí àwọn lọ́wọ́ bọ́tìnì wa yìí náà Tí wọ́n ń tẹ̀ sókun tẹ̀ sósì, tí wọ́n ń jẹ́ ẹlẹ́ gbọ́ wọn lé, tí wọ́n ń jẹ́ ẹlẹ́ mọ́ ráwòrán náà wò bẹ́ẹ̀ tí wọ́n wà ní.
A tún kí wọn náà. A sì wá kàn wọn ni tí wọ́n tún kún ṣíjú àánú wòyà.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Wọ́n bí tí.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ẹrú Ọlọ́run tó ráwọn ẹrú Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wàláhì.
Wàláhì làzim, kọ́dà ẹlòmíì bí ń gbọ́ alọ́ nísinsìnyí, yóò tún gbé fóònù, yóò sì ṣiṣẹ́ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
Wàláhì làzim.
Wàláhì Ọlọ́run.
Akẹ́yìn náà.
Yóò ṣiṣẹ́ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, báwọn kan ti ń sọ pé ó dàbí nǹkan.
Àní ẹ ṣe, wàláhì.
Kẹ́ máa retí Ọlọ́run.
Àfa àwọn mẹ̀kúnnù Ọlọ́run bẹ lórílẹ̀.
Bẹ́ẹ̀ ni, yarjuna tijaratan lan tabur.
Ẹ dá sí wọn.
Wàláhì.
Ẹ ṣíjú àánú wò wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nọwọ́ nǹkan sí wọn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá bọ ẹnu fẹ́ lómi, ẹ tún fi ráìsì sórí ẹ̀, ẹ tún fún lówó sí.
Allah.
Owó náà sàfihàn nǹkan èlò.
Olóògùn Oníjẹ́.
Yóò jẹ náà tútù ni. Ẹ ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ní títorí Ọlọ́run. Mo kẹ́yìn ìyá àlùbáríkà.
Akínyìn o.
Tẹ́ ń ṣe wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Pé bàbá pa náà, ẹ̀yin lẹ́ ń gbé díẹ̀ lẹ́ ń ṣe. Akínyìn.
Ilé oṣù.
Wàláyé Ọlọ́run, wàláyé Ọlọ́run. Mo sì kí yín. Ẹ má gbàgbé àti máa lọ kírun tásìkò òun bá tó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbàgbé, ẹ dákun torí Ọlọ́run. Ẹ má gbàgbé àti máa lọ kírun.
Ó ṣe kókó, ó ṣe
Àwọn ṣe kókó, ó ṣe pàtàkì, nítorí lẹ́yìn ní ó kó wa kù.
Bẹ́ẹ̀ ni.
Ìrun ni wọ́n kọ́ yẹ̀ wò nínú ẹrù wa níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Bàbá, bẹ́ẹ̀.
Akíra pé akọ ọdún akóyèdún lẹ́ẹ̀kan sí.
Èmi ó ṣe kókó.
Níbí náà láwọn máa palẹ̀mọ́ díẹ̀ díẹ̀ láti máa dágbére lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ ni.
A tún máa láǹfààní àti tún pàdé kọ́lọ́njá dẹ̀mí.
Wá sí kásìmí arọ́ jùlọ wá sí.
Ǹjẹ́ mi di kí mi ní báyìí, mi ò lẹ́mìí tán lẹ̀, Ìsìlámù dágégo nàmẹ́dé tàlí lọ́jì, Ìsìlámù dágégo nàmẹ́dé tàlí lọ́jì, Ìsìlámù Bákí bàbá Imam Abdulrazak Hussein, bàbá Abisola, bàbá olóhùn wẹ́lẹ́wẹ́lẹ́ wọn.
dágé. Bẹ́ẹ̀ni. Bàbá ní tẹ̀síìrì.
Bàbá ní tẹ̀síìrì.
Allah.
Akin ẹ bá Akínmọ́lá Ibrahim tẹ̀sílẹ́mì.
Bàbá ń dàgbà, òun ò dàgbà.
Ohun ọ̀dàgbà, wàláhì, bàbá akin yín o. Bàbá akí gbogbo ẹbí náà lápapọ̀ pé akí wọn ní Sunna TV ní àyè.
Kí bàbá wa àná ilé àlílè rí sí.
Ilé àlílé orí ìṣàn, bẹ́ẹ̀ ni. Akí bàbá wa ń lé Ìmáàmù Lìgálí.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Kí wọn náà.
Ìmáàmù Fíìsì.
Fíìsì.
Kèlání.
Bẹ́ẹ̀ni.
Akin wọn bẹ̀ wọn náà, akọ ọdún akóyèdún, èmi wa yóò ṣe púpọ̀.
Àmín.
Wọ́n tún padà kí bàbá wa Dr. Abdulhamid Ṣètò Thani.
Bàbá àbèjì.
Nílùú Sàkété, bẹ́ẹ̀ ni, bàbá àbèjì. Gánbà kí àfa wa àfa Dáúdà Àsọ̀gbà, bàbá tó ga tí wọ́n tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni.
Àti bàbá tí ń wà wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n àwọn bàbá Halima.
Allah.
Kí àwọn náà pé akó ọdún akóyèdún. Àtúpadà kí Dr. Abdulrahim Ṣètò Thani.
Abdulrahim.
Ṣètò Thani, àfi wọn kí gbogbo ẹbí Ṣètò Thani lápapọ̀. Bákan náà la kí Malam Ibrahim Kéwúlabi Nasir Thani. Àwa kí Àbútọ́lábà àfọwọ́sí Abdul Kudusi.
Bàbá ọlọ́mọ
Bàbá ọlọ́mọ kéwú torí wọn bẹ̀ ní akíyìn náà pé ẹ̀mí rẹ̀ ogun ẹ̀ basata fil jismi.
Basata fil Masha Allah.
Akíyìn pé akó ọdún akóyèdún.
Allahu Akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun
على المرسلين والحمد لله رب العالمين.
والسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
مع السلام وإلى اللقاء.
الله.